Ṣe káwọn olórin gidi ó tó gbà irú àwọn tá a ṣe lórí.
Ẹgbẹ́ ń gbé ilé dáadáa o, àwọn gba Fakọyọ.
Pangolo. Pangolo, pangolo. Ṣé tó ń wẹ́dà?
Ṣé ìgbà mi?
Ìmọ̀ fẹ́ lù wá ní.
Ẹ má bínú o.
Àwọn odò ọ̀nà one, àwọn ni wọ́n ń kí kábíyèsí yìí.
Ẹ jẹ́ kí ìgbà
Odò ọ̀nà one.
Torí èmi ò mọ̀ kátà ìfún wa.
Àwọn náà ti lọ kí kábíyèsí.
Ẹ̀dúró náà, ẹ̀dúró, ẹ̀sùn bẹ̀gbẹ́.
Pàṣípàṣí ni káwọn odò ọ̀nà two kí wọ́n máa múra sílẹ̀.
Ẹ̀sùn bẹ̀gbẹ́ náà.
Odò ọ̀nà two kí wọ́n máa múra sílẹ̀.
Tó ìgbà ìsílé Asẹ́lú kábíyèsí.
Odò ọ̀nà two, àṣeyí sàmọ́dún lágbára lọ́wọ́ Elédùmarè.
Ẹlẹ́sà gbọ́dọ̀ mọ rí kíní nílùú òyìnbó. Ó gbọ́dọ̀ mọ rí nílùú òyìnbó. Ẹ bá sojú ẹ mọ́sẹ̀ yìí ni.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ọmọ bíbí ìlú Ìsànlú Ìyeyè, ọmọ Ajókògùn.
Ẹlẹ́sà, èmi pẹ̀lú rẹ. Ẹ bá jẹ́ lẹ́yìn Ìgbà.
Ìpè ẹkú ọdún o. Ìlú Ìsànlú ìní bàjẹ́. Àṣeyí àsọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run. Kábíyèsí súre fáwọn odò ọ̀nà one.
No, ó di gbà.
Tí àwọn odò.
Mo rò pé wọn ni photographer tó ń gbà mí.
Rárá sà.
Àwọ̀kọ́ kò kàn ṣe ó kàn ń ṣe àyọnusọ ni.
Ẹ má bínú sà. Mo ń correct tó ń pè ń bẹ̀ wọ́n.
Ẹ̀rí ẹ̀yin lẹ wá sọdún fún mi. Àwọn òkè àgbọ̀n ìṣẹ̀ kúrò ní. Epo ló yẹ kí wọ́n gbé wá. Bí ọmọ tí àwọn odò ọ̀nà wa ó gbé wá o. Àwọn ẹ̀yin
Ta ló lórí tí ó lè mọ fún mi ní life music?
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Àkàrà yìí.
Ọ̀kan nínú ọkùnrin.
Ékàrí oko. Ibi tẹ́ ti mówó rẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní mọ ìsàlẹ̀ ọwọ́ yẹn tó kẹta lè yàgò.
Wọlé.
Ẹ ní gbòkú ọmọ sí. Ìdààmú òní bá yín. Ẹlẹ́sà tó jẹ́ olórí òkè.
St. Glory, okay, where's Seun?
Ìgbà.
St. Glory, where are you?
Yóò dé láyọ̀. Kò ní parí sókè òkun. Mi ò tí ì rí aṣáájú.
Àwọn odò ọ̀nà one, àwọn sì wà níwájú kábíyèsí.
Mo dẹ̀ ti gbóòórùn ẹ̀. Ó yẹ kó wà bí.
Ẹ̀já sí ní kọ́mọ́kọ́mọ́.
Wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀. Ok.
Bàbá ń súre fún wọn ní táwọn odò ọ̀nà one bá ti ṣe tán, kí àwọn odò ọ̀nà two kí wọ́n máa múra sílẹ̀, kí wọ́n dìde lójú ẹsẹ̀.
Àwọn ọmọ yín lé ọkọ. Àmọ́ Tẹ́lẹ̀ ẹsẹ̀ ń gbéra ni.
Àmọ́ ó dàbí wí.
Olówó pọ̀ láàrin yín o.
Ẹ̀ẹ́ tó.
Ẹ sàmínà sábà fi yẹ sàmì. Mílíọ̀nù ẹ pọ̀ láàrin yín. Ẹ̀mí àti mówó lẹ̀ kìíní ní yín lára. Bẹ́ẹ̀ ṣe ń ṣe sọ́kọ́sọ́kọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn. Ẹ mọ̀ ọ̀rọ̀ yìí lọ́rùn ni o. Ẹ ṣeun o.
Odò ọ̀nà two.
Kábíyèsí o.
Okay, wọ́n.
Akínọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní ń jẹ́ Àbíòye. Ẹ subscribe sí YouTube channel mi, Ọlámídé Ọlábàtà, a ó sì gbádùn ara wa dáadáa.
Please subscribe.